Ohun tó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ yín ni pé ẹ mọ̀ pé movement tóbi ju any political parties lọ. Movement ó tóbi ju any political party lọ. No matter how strong a political party might be, tí movement bá ti wà towards ẹnìkan pé lágbájá ẹ̀ la fẹ́, wàláhì, ó strong ju any political party. If politician ò fẹ́, wọn ò fẹ́ kí movement wà because wọ́n mọ̀ pé àwọn máa wà under serious pressure. Irú ẹ Ọ̀yọ́ ń pè ọ́ tí Oríyọmí Hamzat ta ń sọ ń sẹ Oríyọmí Ọ̀yọ́ ń pè, Oríyọmí Ọ̀yọ́ ń pè, Oríyọmí ń pè. Most of you think Oríyọmí cannot win election. Ẹ̀rín yín dẹ̀ ń pa mí. Màá fún yín láwọn instances kọ̀ọ̀kan. Ní 1999, baba Lam Adesina, baba contest àwọn the powerful men in Oyo State, and baba was a teacher. Kọ́lọ̀ fún ọ̀kẹ́ baba, he was a teacher. He contested against person like Rasidi Ladoja, Tawhid Adedoja, Baba Yekini Adeojo, láwọn tó lówó burúkú tán dẹ̀ lágbára ń lu Ìbàdàn gbà yẹn, and he won against all of them. That was a movement. Òun làwọn èèyàn dìbò fún. Kò ṣe rig movement, ò ń ṣe rig, wọn rig movement. The same thing tó tún dàbí ẹ̀ ní ìgbà tí Ajimobi contest against the Akala. Under which party? ANPP. Ta ló mọ ANPP ní lọ́yọ̀ State? And he contested against Akala. Akala the PDP o, tí wọ́n jẹ́ pé àwọn náà lágbára, àwọn náà wà federal gbà yẹn, and he won against Akala. Kí lẹ́yìn sọ? It was a movement. Ìtàn pé movement nìyẹn. The same thing, 2015 election, Baba Buhari and Jonathan. Change, change tá à ń pariwo, it wasn't an idea of anybody, it was a movement. Gbogbo Nàìjíríà ló ti change tán. Gbogbo agbára tí Jonathan bílí pòun lè lò ń gbà yẹn, tó bá lo, problem á ṣẹlẹ̀ because the movement was too powerful, débi pé àwọn èèyàn, even ordinary person lórí títì gan, change ni. So Jonathan ò l'option because the movement was too powerful for him. Then the recent one, Peter Obi, 2023 election was a movement. If you don't know, Obi, Obi, Obi you are seeing, Obi, Obi you are seeing, it was a movement. Gbogbo àwọn governor tó win ní South East, tó win governorship election, tí ò bá ń ṣe influence movement yẹn, ẹlòmíì ni wọn ò lè win ward wọn. Àwọn senator, àwọn House of Assembly, House of Rep tọ́wọ́ àwọn táwọn náà fẹ́ láǹsì yẹn, ẹlòmíì ò lè win local government, kò lè dá win local government ẹ̀. Wọ́n wá di pé Labour Party náà wá láwọn governor náà ní sẹ́ni igi náà ní ṣé wọ́n ní tẹ́lẹ̀ kó tó di pé movement Mr Peter Obi dé. That is what they call movement. Tí Ọ̀yọ́ ń pè ọ́ bá di movement mọ́ wọn lọ́wọ́ tán lọ́yọ̀ State, ẹ ẹ̀yin gan máa wò pé, ah ah, ṣé kinní yẹn máa ń pọ̀rọ̀ lówó lówó ọmọ ńlá ronú àgbò náà ṣe máa ń ṣe Ọlọ́run, because movement mọ́ wà always strong ju political party lọ. How many registered members of political party you know tí a mọ̀? Tẹ́ bá ka gbogbo registered members of all the political parties in Nigeria, wọn tó 5% of registered voters in Nigeria. Kí ló ń ṣe yín? Movement máa always lágbára ju political party. That is why tí àwọn politician fi máa ń try láti avoid it. Wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, wọ́n máa ń avoid it, wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ because ó máa da gbogbo plan wọn rú ni pé Oríyọmí Hamzat ò lè win. Irọ́ ni, it's a human being. And mind you, ní Ọ̀yọ́ State lẹ́nìí, kò sí radio station tí wọ́n ń gbọ́ tàgídìgbò, kò sí radio station tí wọ́n ń gbọ́ tàgídìgbò. Àlà àwọn tó dẹ̀ ń vote jù ló ń gbọ́ àgídìgbò. Ṣé àwọn tó ń vote jù yẹn, àwọn even Nàìjíríà ṣe wo àwọn tó ń vote jù, many of them, like àwọn tí ó kàwé jù ló ń vote jù, àwọn lọ́dẹ̀ máa ń gbọ́ àgídìgbò jù. Sẹ́ni gbogbo àwa tó ṣe pé kíní ẹni àráyé election, tó bá dásìkò local government election, ayọ̀dí tó bá di kíní ká ní mi ìfẹ́ wàhálà fúnra mi, my business is my priority, I understand. But àwọn people yìí kò not concern them, they will still go out and cast their vote. Àwọn yẹn ló ń gbá gidigbo jù. Ẹ wá lórí Yẹmí ò lè win. Tó bá win tán, ẹ wá yọ kúrò ńbẹ̀. Tí wọ́n ẹ bá wo Ọ̀yọ́ ń pè ọ́ movement, Ọ̀yọ́ ń pè ọ́ slogan tó lọ di movement mọ́ wọn lọ́wọ́ ní Ọ̀yọ́ State, ẹ mọ̀ pé movement lágbára ju any political party. Kí wọ́n lọ mú political party kan from scratch, kí wọ́n mú wá from the lowest level láti contest, wà láì wọ́n win election. That is movement for you if you don't know.